Channel PAO. Ṣé dáadáa lẹ wà? Àmọ́ kí n tó tẹ̀síwájú, mo gbàgbé láti ṣe ohun kan. Mò ń bọ̀. Báwo ni gèlè mi ṣe ṣe, ẹ̀yin èèyàn mi? Ẹ ṣé. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí channel PAO. Channel yìí jẹ́ àǹfààní fún àwọn tó bá nífẹ̀ẹ́ sí èdè Yorùbá. Ní báyìí, àwọn ohun tá a ó kọ́ ní èdè Yorùbá ó pọ̀, àmọ́ Yorùbá ní ibi pẹlẹbẹ la ti mọ́lẹ̀ jẹ, tó tó ṣe bí òwe ẹ̀yin àgbà. Lóòótọ́, ibi pẹlẹbẹ la ti mọ́lẹ̀ jẹ, òun náà la ó lò nínú èdè Yorùbá tá à ń kọ́ yìí. Ibi pẹlẹbẹ la ó ti mú àwọn ẹ̀kọ́ wa. Lónìí, a ó kọ́ nípa álífábẹ́ẹ̀tì Yorùbá. Èyí ni ìpele tó kéré jù nínú èdè Yorùbá, àmọ́ ẹni tí kò bá mọ̀ kò lè mọ èdè Yorùbá kọ. Tó bá mọ̀ ọ́ sọ, kò lè mọ̀ ọ́ kọ lóní yékéyéké. Nítorí pé álífábẹ́ẹ̀tì jẹ́ ohun tí à ń kó pọ̀ tí ó ń di ọ̀rọ̀. Nínú gbogbo èdè tó wà ní gbogbo orílẹ̀-èdè ayé, àkójọpọ̀ álífábẹ́ẹ̀tì ló ń dá ọ̀rọ̀, òun ló sì ń dá gbólóhùn tí a sì ṣe ń pè ní èdè kan tàbí òmíràn. Ní báyìí, Yorùbá ní bíṣẹ́ kan ìbá pẹ́ ni, ẹnìkan ì pẹ́ṣẹ́. Ẹ jẹ́ ká bọ́ sójú iṣẹ́. Gbogbo ohun tí mo bá ń pè ní kí ẹ máa pè tẹ̀lé mi. Fún yín tí ẹ bá lè máa wo fídíò yìí léraléra títí di ìgbà tí ẹ́písòdì kejì fídíò yìí yóò jáde. Ìgbà tí a bá máa bọ́ sí ìpele kejì kò ní ṣòro fún yín torí pé ẹ ti mọ ìpele àkọ́kọ́. Ní báyìí, a ó máa ka álífábẹ́ẹ̀tì Yorùbá láti A dé Y. A, B, D, E, Ẹ, F, G, B, I, J, K, L, M, N, O, Ọ, P, R, S, Ṣ, T, U, W, Y. Álífábẹ́ẹ̀tì Yorùbá la kà tán tẹ́ ẹ rí yẹn. Bí mo ti wí lẹ́ẹ̀kan, fún àǹfààní yín, ẹ lè máa wò léraléra kí ẹ lè mọ̀ dáradára di ìgbà tí a máa bọ́ sí ìpele kejì. Ẹ ṣé tẹ́ darapọ̀ mọ́ mi fún kíláàsì tòní. Ẹ má gbàgbé láti like fídíò yìí, ẹ má gbàgbé láti subscribe sí channel PAO. Ẹ sì má gbàgbé láti comment bóyá ẹ ní ìbéèrè kan tàbí òmíràn, ẹ lè fi sínú comment section. A ó mẹ́nubà nínú episode tó ń bọ̀. Ẹ ṣé, ìpàdé wa bí oyin.